Wọ́n fẹ́ ṣe Àǹkárá night, wọ́n pe orúkọ àwọn Portable àti Pasuma.
Portable àti Pasuma.
Kódà táwọn èèyàn bá pè mí ní Kòtónú, àwọn èèyàn pè mí lọ́nà, àwọn èèyàn pè mí gbogbo. Kódà ó dé sẹ́yìn kan tí ẹ pé fóònù mo fẹ́ ta. So nígbà tí ọ̀rọ̀ yìí wá pọ̀ jù, ó dọ̀dọ̀ pàṣọ. Bàbá bá pè mí pé bàbá àti òbí mọ nìyẹn, ó ní tó ń ṣẹlẹ̀ yìí, tí ẹ bá ń wò ó, àwọn ọmọ mi ló máa jáde, mi ò ń tètè pé jáde bẹ́ẹ̀. Ẹ wo ló ń ṣe dípò dáadáa. Ó láti dìde, mo rán ẹ lọ síbẹ̀, kẹlẹ wo tó ń ṣẹlẹ̀ níbẹ̀, kẹtẹ lọ béèrè òtítọ́, wá ṣàlàyé fún mi. Ìyẹn fi mú kí agbógun ti ìwà búburú ní ìjọ mímọ́. Mo fi dìde fún ara mi pé bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, nǹkan náà pàápàá ọdún wọn fẹ́ ṣe é ni kò tí ì ṣẹlẹ̀, ṣùgbọ́n pàtí ariwo ti ta, ẹ jẹ́ kí á débẹ̀ ká béèrè lọ́wọ́ ẹni tó ní nǹkan àti àwọn ọmọ ọ̀dọ́ wípé ṣé tòótọ́ ni? Tó bá tẹ̀ wá jẹ́ tòótọ́, bí nǹkan ṣe ń lọ tó ọgbọ́n lẹ́kọ́ dá sí, torí à ń gbọ́ pé ìlérí oríṣiríṣi ń ṣẹlẹ̀ lórí ẹ̀. Tí pásọ ní àá lọ wádìí ẹ̀, lọ bèèrè lọ́wọ́ ìṣọ́ yẹn àti àwọn ìgbìmọ̀ yẹn pé tòótọ́ ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò fẹ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ wa ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí ẹ bá ní ọ̀rọ̀.
Ẹ ṣé dájú, ẹ pẹ́ fún mi. Gbogbo ìjọ mímọ́ ò ní bàjẹ́. Ó ti ń da ìdààmú kò ní ṣẹlẹ̀ sí ìjọ mímọ́. Àwọn tó máa bàjẹ́, Ọlọ́run àti jáde. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bíléwọ̀ Ọ̀ṣọ́fà. Àkọ́kọ́ tí máa kọ́kọ́ sọ, tí bá fi tara ṣe á bàjẹ́, ṣùgbọ́n tí bá fi tọlọ́run ṣe á dúró títí láé láé láé. Ìdí ẹ̀ ni pé kì í ṣe pé bóyá mo fẹ́ fi gba kankan àbí mo fẹ́ fi make owó. Mi wá láti proud àbí láti bold àbí láti ṣe anything, ṣùgbọ́n mo wò pé kí la tún lè lò láti pe àwọn tó ti ṣàkólọ níta wọlé. Mo wá wò pé gbogbo ọmọ ọ̀jọ́ mímọ́ pátápátá ló wà ní, ẹ máa rí wọn ní àwọn ìjọ aláṣọ ara ká má dárúkọ. Oríṣiríṣi ọ̀nà lọ fi ń kó wọn lọ. Mo wá wò, mo wá jókòó pẹ̀lú àwọn church member mi. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe é, a ti ń ṣe é, kò lè bú wa lọ́wọ́, kò lè sí wàhálà nínú ẹ̀. A lè fún yín ní, mo lè fún yín láwọn evidences àti àwọn passes tó ti ṣẹlẹ̀ lórí tí ò dẹ̀ ní problem. Ṣùgbọ́n mo pé mo á jókòó pé ọ̀nà ó la fi lè máa jókòó. A lè lọ síbi tó ti ń ta ẹmu àbí tó ti ń ta ògógóró kí n lọ pariwo pé gba Jésù, gba Jésù. Tí ìbá fọgbọ́n orí ṣe wọ́n á làgbò mọ́ mi lórí tó máa padà sí ìbàdàn. Kò lè sẹ́ni tó lè ṣe é. Tọ́ba ní ká lọ, ká yọ ìmẹ́ta, ká lọ sí bus stop sí, ká bẹ̀rẹ̀ sí pé gba Jésù sáyé ẹ, gba Jésù sáyé ẹ, wá jọ ìlú wa. Èmi àti òkúri ẹ o. Ṣùgbọ́n táwọn bẹ̀rẹ̀ sí ní fò sókè fò sílẹ̀, wọ́n á try láti ṣe kíni, wọ́n á wò wá, wọ́n á fẹ́ dúró. Mo wá dúró, mo wá jókòó, wá jókòó pé ọ̀nà owó la lè fi catch àwọn new members láti pè wọ́n ní ìjọ mímọ́, táà ní tápà anybody, táà ní tápà church kankan ládùúgbò yìí. Church tó wà ládùúgbò yìí, sẹ̀lẹ́tọ̀ wà gbàdẹ̀ tó 20 tó wọ́n dàbí pé ó gbọ́mọ ọjọ́ mi. Àwa gbọ́ngàn la burú síra wa, ó gbọ́mọ ọjọ́ mi, ó gbọ́mọ aláṣọ fún wa ló burú jù. Nǹkan tó máa ṣàṣíra wa á jù bẹ́ẹ̀ lọ. Wọ́n jókòó, kí la lè ṣe? Nǹkan tó mọ̀ ọ́ jẹ yẹn, ẹ jẹ́ ká fún wọn. Tẹ́ bá wo gbogbo àdúgbò, mo tún wà wọ́n pé àwọn boys tó jẹ́ notorious boys tó wà ní títì, tó ń yọ gọ́ọ̀mẹ̀ntì lẹ́nu, tó ń yọ state government lẹ́nu, tó ń yọ ará àdúgbò lẹ́nu, tó ń ṣe court, tó ń ṣe everything, tó ń ṣe gbogbo ẹ̀.
Kí la lè fi mú wọn tí nǹkan tó ń ṣe yẹn tó lè fi bọ́ lọ́wọ́ wọn, tá lè fi pè ọ́ wá? Kò sí ibi tí a máa dé lórí ní Nàìjíríà sí, ẹ máa rí junction by junction, ẹ máa rí base by base. Àti kọ́kọ́ lọ ṣe evangelism kiri, ká lọ bá wọn base, wọ́n máa ń lù wá. Ẹ gbọ́ dájú, wọ́n máa ń lù wá. Àwa jókòó pé lílù tó kú, wọ́n ti lù mí bẹ́ẹ̀ méjì bẹ́ẹ̀ mẹ́ta rí. Lọ́dọ̀ lọ bá wọn ní títí máa lọ bá wọn ní bọ́sọ̀ lọ́wọ́ ṣe evangelism. Bá wọn ní kí ló wá kiri, ó jẹ́ lọ gba kó jẹ́ lọ wá iṣẹ́ ṣe iṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fún mi níṣẹ́. Kì í ṣe iṣẹ́ ìjọ mímọ́ tó fi ń jẹun. Mo fi owó mi tọ́lọ́run fún mi àti omi ara àtẹ̀jẹ̀ mi fi gbé ìjọ mímọ́ sókè. Ẹ lọ béèrè lọ́wọ́ ọgbẹ́ tó bá mọ̀ mí láti fi gbé ìjọ mímọ́ sókè. Kò sí nǹkan tó mú wá tí máa sọ pé ẹ bèrè lọ́wọ́ tó ń iṣẹ́ ìránṣẹ́ ń bí mi bá wọn pín rí, àbí mi ì pín rí. Bọ́ sọ pé bọ́ ṣe anything, ẹ lọ pín. Kò sí nǹkan tó bá wọn pín rí. Bọ́ ṣe ń dàgbà mẹ́wàá tó ń ṣe lèmi náà san. Ẹ gbọ́, ṣùgbọ́n mo wá wò pé ọ̀nà wo la fi lè jókòó láti lè fi ká, láti lè fi win soul. Jésù ò sọ pé ẹni tí ẹ má bínú, akálòlò ní mí tí má bẹ́ẹ̀ sọ àmọ́ akálòlò, ẹni tí ń ṣàìsàn, thank you, lára ẹ̀ ọ̀gá ló máa wá bá dókítà. Ṣùgbọ́n ẹni tí ó ṣàìsàn kò nídìí dókítà. Ẹ gbọ́n kan tó sọ yín. Nígbà míì dókítà tún jáde lọ́wọ́ ẹni tára ẹ̀ ò dá, ilé máa para ẹ̀ sílé tí a pè wọlé. Mo wá jókòó pé kí la lè ṣe. Nígbà tí mo ka Báìbù àkọ́kọ́, ẹ jọ̀ọ́, má bínú gbogbo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a fi nǹkan kan ṣe. Ẹ má sì yẹ ká dá ọ̀rọ̀ yìí sí méjì. Bí ṣọ́ọ̀ṣì ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, tẹ́ bá máa pẹ́ orúkọ wọn sí, ẹ lè rí Christian name márùn-ún àbí mẹ́fà ń bẹ̀. Ẹ gbọ́, tẹ́ bá dárúkọ wọn sí, ẹ máa gbọ́ Akeem. Kí lórúkọ tiẹ̀? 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 Ẹ kí lórúkọ tiẹ̀?
Jamiu.
Àdíjà.
Jamiu.
Jamiu. Ṣe ẹgbó ṣe rí bí mo ṣe káàṣì wọn wọlé nìyẹn. Wọn their new conversion, I converted them láti jẹ́ kọ́ wà mí lọ tí orú bí bá fẹ́ wò ó. Mo wá tó bá sọ kíní kan fún yín. Ṣe rí àwọn gospel musician yẹn tí ẹ̀ sọ, ọgbọ́n ló burú jù, wọ́n rude. Ẹ gbọ́, mo fẹ́ sọ títọ́ fún yín lónìí. Àwọn tẹ́ bá afẹ́tọ́ fẹ́ bò mí, tẹ́ bá fẹ́ bò mí, tẹ́ bá pè wọ́n, èmi àkọ́kọ́ bá ń sọ̀rọ̀ rudely. Àwọn tẹ́ ní tààtì gan, kí lẹ fẹ́ sà? Ìjọ sì máa pe Pasuma, ó ní mo ní kíláà ọ̀rọ̀ pàṣẹ yìí ká pé a tún fi káàṣọ Pasuma lérò, a fi kọ́ wọn wọlé, òun la fi kọ́ wọlé, a ti pèsè Janet yìí báyìí rí, kò dẹ̀ di wàhálà. Mo ní ẹni tó fẹ́ lọ, ẹni tí mo tó pèsè Janet, ọmọbìnrin kan, ó ti lọ́ bí iṣẹ́ sí NFP tó ti ṣiṣẹ́, ó ní òun fẹ́ lọ commit suicide, ló gbọ́ tó wọlé. Ó ní ó ń sunkún, ṣùgbọ́n gbà tó gbọ́ wàásù, tó gbọ́ prophecy, ara ẹ̀ sọ, ó wà lọ. Ó ti ń lọ ọdún 4 níbi ọdún 3 báyìí. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ta fẹsẹ̀ múlẹ̀ nínú ìjọ yìí. Ìdí ni wípé tí bá pe gbogbo àwọn, bí mo pe Mega, bí mo pe Aláyọ̀, mo tún pa Aláyọ̀, mo pe Mega yẹn níjọ́ Tuesday. Ìyẹn ni pé prayer night nìkan nìyẹn, gospel night nìkan nìyẹn. Kò sí sẹ̀lẹ̀ tí mi ti pè, ṣùgbọ́n wọ́n ní pé tá bá pè wọ́n, shortage ló máa ń jẹ́ fún wa. Ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn Celestial tó bá ti wá, wọ́n ń padà lọ sí ṣọ́ọ̀ṣì wọn ni, wọ́n ò ní dúró. Ṣóyè yín sà? Tá bá ti pè wọ́n bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá, tá bá ti pè gbogbo, a pè Mega, a pè Aláyọ̀, a pè ọlọ́, a pè Esther, a pè gbogbo wọn. Kò sẹ́lẹ̀ tí mi ti pè àtọ́níṣe, ẹ lọ wò ó. Mo wá pè wọ́n, mo ti pa Ayéfẹ́lẹ́, mo ti pe bàbá Òbí rí. Ìgbà tí mo pe Kidot, Àti St. Janet, mo mọ nǹkan tí mo rí nínú wọn. Àwọn rèé, wọ́n pọ̀ rẹpẹtẹ. Mo wá rí pé wọ́n wá, mo wá ra ọkọ̀ bá tẹ̀tẹ́ pé wọ́n wá ju ogun àti àwọn tí mo pa wọn yẹn lọ. Bẹ́ẹ̀ ṣe wà ń sì lẹ́jọ́kòó tì mí sí yìí, tí bá invite yìí kíkẹ́ kí wọ́n bá mi rejoice lórúkọ yẹn, ẹ ní dúró tì mí. Ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, máa lọ ṣọ́ọ̀ṣì yìí ni, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì yìí ni, ẹ ní dúró tì mí. Ṣùgbọ́n àwọn tí àwọn yẹn bá kó wá, mo nígbàgbọ́ pé màá rí 50, 50 times 50 lọ́dún, that's 500 new members. Tó wá kí Sunday lẹ wá ní, ẹ wo pé church yìí full always, youth church ni. Àwọn tó jẹ́ àgbà ló máa sọ pé àwọn bàbá àwọn bá ṣọfà ṣiṣẹ́ lágbọ̀ngẹ, story náà máa sọ, wọ́n máa ọ̀pọ̀lọpọ̀ máa da church. Ṣùgbọ́n ilé fanatic ló máa dì nínú wọn, àfi wọ́n sẹ́nu kọ́ṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ dictate talent wọn, kó má da ìlú, kó má da Nàìjíríà rú, kó má da Èkó rú, kó má da àdúgbò rú. Bí church ṣe wà yẹ lọ bèrè wọn, bí anybody dákó mutí, ó fẹ́ ṣe kí ni wọn, bí anybody tó pa ó fẹ́ ṣẹ̀sìn ni. Àwa òṣèkórè rí kí anybody mutí nínú ìkórè mi, ẹ lọ bèrè policy wa, kẹ́lẹ̀ mọ̀ wípé àwa ò kì í ṣe rúdurùdu o. Mi ìpá rúdurùdu mọ́ Celestial, mi ìpá rúdurùdu mọ́ Celestial. Ìdí ẹ̀ nìyẹn mo wá rí pé gbogbo àwọn mo pé mo ẹgbẹ́ mo pé Tọ́pẹ́ Àlàbí, mo pé Yínká Àlísìn rí, Ṣọlá Àlísìn, mo pè é rí. Ó béèrè pé lónìí mo fẹ́ fóun. Mo ní èlò ló fẹ́ gbà? Ó ní ṣọ́ọ̀ṣì wo ni èlò tiẹ̀ lẹ́nu ṣe ní instrument báyìí. Mo fi sí speaker, mo ní tó bá fẹ́ instrument tó bá lò, Ọlọ́run kẹ́mi, mo wà lókè mi rent instrument. Ẹ gbọ́, bí sẹ́sẹ́ afẹ́ bá fẹ́ lo full instrument, àkójáde fún yín. Ẹ gbọ́ pé kí n kó jáde mi rent instrument. Mo ní kí ló fẹ́? Ó ní ẹ ìgbà ó ní owó tó fẹ́ gbà, ó fẹ́ gba 2.5. Mo ní òkè nínú afẹ́ 2.5 àbí? Ó ní kí lọ bá manager wọn sọ̀rọ̀. Manager ló ní ó ní ìyẹn ní àwọn tí ẹ ti ní play àwọn òyìn ohun tí ẹ gbórúkọ ṣọ́ọ̀ṣì yẹn rí. Gbogbo wọn, wọ́n máa ń sọ̀rọ̀ rudely. Ẹ lọ kóòtù ní ẹjẹ́ kó bá mi sọ. Mo ní nọ́mbà wọn. Ìdí ẹ̀ nìyẹn. Mo dẹ̀ rí pé tí bá ti ń pe àwọn tó jẹ́ gospel music, shortage ló jẹ́ fún ṣọ́ọ̀ṣì, shortage ló máa jẹ́ fún Celestial throughout the world. Tá a bá jẹ́ ká jókòó ká lórí wa, àwọn ọmọ wa tó ti ṣàkó lọ, ẹ wo gbogbo àwọn other churches, tẹ bá rí wọn lógùdù road, wọ́n máa gbé oúnjẹ fún wọn. Bọ́n bá ti wá láàárọ̀, wọ́n máa lọ fún oúnjẹ, máa lọ kó oúnjẹ káàkiri fún wọn. Àwọn ṣọ́ọ̀ṣì yẹn, àwọn náà lọ fi ń kó members wọlé. Tẹ bá dé ìwà ẹ̀ tó dùn pé tíwájú sọ́ọ̀nì ilẹ̀ wa ni ẹ̀ láwọn less privilege ní ìwà rẹpẹtẹ, more than 50. Ibùdó àgbà ètè wa ni ẹ máa pàdé àwọn tó jẹ́ pé, I'm sorry to say, tójú ń dùn bíi 20 tó ti lọ tó tẹ̀lé ra wọn lọ. Ìjọ ẹgbẹ́ máa rí wọn tó máa play lórí stage, àwọn bass and pressure, wọ́n sì wá gbà kàràkàrà ní àkàrà dẹ̀dẹ̀ rí yìí. Ṣe bá dẹ̀ wo fọ́tò láyé, ẹ lè rí fọ́tò nínú anything. Bàbá Ọ̀ṣọ́fà ni mò ń polówó àkàrà mi, kò sí fọ́tò mi bẹ̀. Fọ́tò bàbá Ọ̀ṣọ́fà ní ṣẹ́tírí ọ̀sán ló wà. Kì í ṣe pé bóyá ara mi ni mò ń polówó mi sínú ṣáàgùn tó ń polówó rẹ̀. Kẹ bá lọ gbogbo poster, gbogbo pamphlet àti ṣe láyé, ẹ lè rí picture mi kankan bẹ̀. Bàbá Ọ̀ṣọ́fà lẹ máa rí bẹ̀, táwọn olùṣọ́ yín, àwọn olùṣọ́ wa tó máa fi polówó ara wọn síbẹ̀. Èmi ò fi jẹun o, mi ì dẹ̀ fi tajà, mo fi win soul ni. Ìdí ẹ̀ nìyẹn, mi ì fi jẹun, mi ì dẹ̀ fi tajà, mo fi win soul ni. Mo níṣẹ́ mi tí mo ń ṣe, òun ló ṣe ẹgbẹ́ sí òun nìyí. Bàbá Ọ̀ṣọ́fà ló wà ń bẹ̀ àti Jésù. Òun la ṣe sọ pé kí la lè ṣe, àwa fẹ́ lè ṣe pé ká fi ṣe family party níjọ́ Friday.
Oṣù kan náà.
Oṣù kan wọ́n dẹ̀ fẹ́ wá àgbà ìsọ̀rọ̀ Ọlọ́run, àbábọ̀ sọ̀rọ̀ Ọlọ́run àṣẹ rẹ̀. Mo ní St. Janet, mo ní àwọn bíi márùn mẹ́fà jẹ́ kó wọ́n sọ fún yín pé bàbá Dábírí o, ẹ bá débẹ̀, youth ló wà ń bí wa. Ìdí ẹ̀ nìyẹn.
Àfẹ́ kọ́ máa dàgbò lóru. Èkó wọ́n ti ń dè, wọ́n ti ń da Nàìjíríà rú jù. Àwọn youth yẹn ni wọ́n ò lè dictate ara wọn, talent wọn. Èmi ti lu tó nítorí pé níbi tó ti lọ mu tí tó mu gbogbo tó mu everything tó ń bọ́ sí ìlú Èkó, bọ́ sí Nàìjíríà. Àfẹ́ nǹkan tó máa fún ọlọ́pàá ní problem, àfẹ́ nǹkan tó máa fún Nàìjíríà ní problem, tó má bàa yá wọn, kí ara wọn má bàa yá wọn la ṣe ń pè wọn. Gbogbo èmi tó wà, èmi many wọn ló ti di apprentice, many wọn láti fi ṣiṣẹ́ lóríṣiríṣi, many wọn tẹ bá rí mi ó dùn pé ẹ má ní máa jókòó sáàrin wọn ni àṣìjọba jókòó, ẹ lè mọ olùṣọ́ yàtọ̀ sọmọ ìjọ, àbí?
Àtijọ́ máa sùn.
Àjọ máa ṣeré, máa sùn sílẹ̀ lẹ̀, àjọ máa sílẹ̀ lẹ̀ nígbà yìí. Kò sí special bed. Gbogbo ìyẹn nìyẹn. Mo rò pé bóyá nǹkan tí mo lè sọ, ẹ má tó bá jẹ́ èyí tó bá wà nígbà tó fẹ́ béèrè àdá ilé ìwòsàn.
Bí gbogbo wa ṣe wà ní báyìí tí wọ́n ń sọ̀rọ̀ nísìnyí tó sí ariwo tí kò dá báyìí. Ẹ́ wọ́n fẹ́ sọ fún ẹ̀yin ọ̀dọ́, orí ọ̀fẹ́ la rí gbà a fi ń súnmọ́ pẹpẹ tí à ń wò yẹn. Orí ọ̀fẹ́ ni àwa.
Ẹ jẹ́ kó rí wọ́n mọ̀ pé kì í ṣe pẹpẹ tó dábàá wọn, ẹ lọ́fẹ̀ẹ́ mi darí ẹ̀.
Tó ti yé yín sí.
Wọ́n mọ̀ pé kì í ṣe pẹpẹ tó pollute, ẹ fẹ̀mí darí ẹ̀.
Orí ọ̀fẹ́ la ní tá a fi ń jókòó, tá a ń kọjú sí ibi tí Ọlọ́run ń gbé níbẹ̀ yẹn.
ní
So ìgbàkigbà bó jẹ́ meeting ló fẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì, bí ọ̀rọ̀ ló fẹ́ sọ, ẹ má jẹ́ kó máa sí ariwo, torí Jésù pàápàá sọ, ó ní ilé bàbá mi la pè bí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ilé ọtí.
Tó ti yé yìí sí, kì í ṣe ilé ọ̀jà bí kí àwọn.
Ó yẹ lù wọ́n.
Nítorí ìdí yìí, mo bẹ̀ yín ni, orí ọ̀fẹ́ lẹ́rí gbà o. Kí tẹ̀ ń kọjú sí pẹpẹ tẹ̀ ń wò yẹn, a tẹ̀ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún pé Ọlọ́run ló ń jókòó síbẹ̀. Kò sí nǹkan tí a fẹ́ sọ bí kò sí pé ẹnu la fi máa sọ, àbí àwọn Ọlọ́run kọ́ la pè wá tí ó dìgbà tí a bá lù igi gbà gbé ìbọn gbò ẹ́ kó tó di pé a mọ̀ pé a fẹ́ sọ àsọyé ni. Kò rí bẹ́ẹ̀. Olúwa wà pẹ̀lú wa. Inú mi dùn pé wọ́n ní kó pè yín wá tí ẹ wá. Olúwa pọ́n ẹ lé. Èmi kọ́ ló pọ́n lé, ó pọ́n bàbá sọ̀fà lé, ó pọ́n ọmọ bí ìná lé, ó sì ra yìí fún ara ẹ̀, torí Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá gbé ara ẹ̀ ga
Ajá balẹ̀ ní Bíbélì.
Olúwa kó wà mọ́ gbọ́ gbogbo tí ẹ sọ. Ẹ tí ẹ pé èrò tìyẹn kì í ṣe tèrò mi.
Bẹ́ẹ̀ ni, Bíbélì Jésù náà sọ bẹ́ẹ̀. Matthew 15.
Nígbà tí o gbé aṣọ yìí kalẹ̀ nísìnyí, ó la a rí fọ́tò bàbá sọ̀fà ń bẹ̀, a rí fọ́tò Jésù ń bẹ̀, àbí? Ẹ tẹ ṣàlàyé ohun tí ẹ fi ṣe bẹ́ẹ̀ sọ fún àwa gbogbo àgbáyé tẹ̀ ń gbọ́. Olúwa ṣeun. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀. Tí ariwo bá ń pọ̀ jù, bí àwọn èèyàn ṣe ń pariwo, àwọn èsì kan wà tí ó tún jáde. Èsì yẹn dàbí pé bóyá èèyàn ò tẹ̀ ní respect fún pásítọ̀. Ẹgbẹ́ tí mò ń sọ ṣé agbára mi ni tí mo ṣe é, mo lè ṣe é. Ẹgbẹ́ tiẹ̀. Bàtà àtẹ̀dé ìgbà yìí sìn, a rí Celestial Church, ìjọ mímọ́ ti Kristi láti òde ọ̀run wá, àbí àgún wíwé lọ́mẹ̀tàn ẹ́.
Àwọn nǹkan tí à ń kọ náà nìyẹn. A ò rí orúkọ ìjọ míì ńbẹ̀. Tó bá yẹ kó orúkọ ìjọ míì la rí ńbẹ̀, ìgbà tí ọmọdé màá ní ẹ̀yin ará, ẹ jẹ́ ká padà. Ṣùgbọ́n orúkọ ìjọ mímọ́ òun la rí ńbẹ̀ la fi yabí. Kí orúkọ yẹn kó má bàa ta. Olúwa pọ́n yín lé. Ṣé ẹ rí agbọ́n tí a sọ?
Ẹ má bínú.
No, ẹni.
Mo fẹ́ bèrè nínú kan. Ẹni ẹ sọ pé agbára mi, ibẹ̀ yẹn point ìfẹ́ kọjá mi.
Wọ́n ní wọ́n gbọ́. Wọ́n sọ pé bẹ́ẹ̀ dáhùn, àwọn ọ̀dáhùn kan.
Èmi ò dáhùn, mi ìbẹ́ anybody sọ, mi ìbẹ́ anybody sọ nǹkan. Ẹni pé ẹ̀kọ́ lọ kóòtù mi kọ́ mu wá lórí sọ, mi ìdá mi sọ, mi ẹ̀yin ẹ kọ́kọ́ ẹ̀yin ni first person tí máa kọ́ dá lóhùn. Mi ò utter any word until Sunday tá à ń ṣe service. Mo lè ṣe administration ní gbàdúrà, mi tiẹ̀ wá sùn, mi kò fẹ́ sọ̀rọ̀. Ibẹ̀ mo fẹ́ point, mo fẹ́ kó kẹ́ overrule ibẹ̀ yẹn àbí kí ibẹ̀ yẹn escape. Mi utter ẹni pé agbára, kí ni mo jẹ́? Ta ni mo jẹ́? Èmi erùpẹ̀ lásán tọ́lọ́run lè pa mí lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni mo jẹ́? Gbogbo wa bí mo ṣe wà, Ọlọ́run lè pa mí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ pé tó bá jẹ́ ti ara ni àbàjẹ́, tó bá jẹ́ tọlọ́run àdúrà agbára ló rọ́bà ọmọ ní. Kí ni mo ní? Kí ni mo jẹ́? Erùpẹ̀. Èmi ò gbéraga níwájú anybody rí, mi dẹ̀ ṣe rí ẹni tó sọ. Bíbélì ẹ lọ ka Matthew 5.
Hallelujah. Hallelujah. Máa fi ààyè lẹ̀ fún ìyá ní mẹ́ta péré. Lẹ́yìn ìgbà tí mẹ́ta yẹn bá bèrè ọ̀rọ̀ wọ́n fẹ́ bèrè, èmi àti yín àájọ sọ̀rọ̀ díẹ̀. Àwa mọ̀ tó kù sí. Ẹ̀hẹ́n.
Hallelujah.
Hallelujah.
Yes, sir. Ìbéèrè mi tí mo lè bẹ̀rẹ̀ ní sir. Okay.
Sọ̀rọ̀ sókè.
The whole world saw the flyers and people are expecting for Celestial Church of Christ to bring down a Fuji artist and a hip hop artist. That what kind of song do you expect these two people sing in the vineyard of God? I think that question number one, sir.
Thank you. Thank you for the question that you asked me. They can't come here and sing bad song. They will sing gospel music.
Chairman, when Malaika came here last year, the first music that he sing is that Ọlọ́run.
Ó dá ọmọ òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
That was last year.
That was last year.
When Malaika came in.
Ìdẹ̀ ń ṣe ní ṣọ́ọ̀ṣì láti
You don't use church o. We have to there. At the back, we can go there.
Okay, so Thank you, sir.
Thank you.
Another more question. Every church has the mix of ways of administration, discipline, and modesty in every denominations.
Please go out.
Are we saying that what people should be looking, or what kind of eyes for people looking into Celestial Church or bringing this kind of artist in a, at least it is not a club, either a party or a social world. It's a religious gathering. So, what kind of, at least, what is going to be your response to people that are outside looking into this church of this kind of organization?
Ẹ jọ̀ọ́ sà.
Yeah.
Hallelujah.
You want to respond?
Okay. No, interrogation.
No, kì í ṣe ara àjábí o.
Interrogation. Yeah, anybody can answer. Yeah, it's an interrogation.
Anybody can answer.
Who are you to ask a question?
No. It's a simple question and answer. Hallelujah. Hallelujah.
Do you get?
Let me answer you.
Hallelujah.
Hallelujah.
A ti sọ wípé àwọn àti ìjà.
Hello, hello. Let me tell you and let me explain something for you that you don't know today. I like the way that the elderly,
Chairman.
Our chairman spoke.
Yes, sir.
Let me make you understand that drums, àwọn gbà that we are using, that Baba Oshoffa is using, what's the reason that is using? Is a hello Baba, mo fẹ́ pé má cut sí méjì. That àwọn gbàùn that Baba Oshoffa is a local Drum.
drum.
Eh? Because you don't know, I will let you know today that àwọn gbàùn is a local drum that Baba Oshoffa is. When the problem started, that all people they want, they are gather on him. They now reveal message, give him message: "Baba, go and bring what they are eating, that drum that they are eating in the car, bring it, start beating it." He now use it to gain their members. Or they now gain his own member from them. That is one question. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
Hallelujah. Ṣé ọ̀dà sáà tó ti?
Ó yé mi, ó yé mi.
Àwọn gba, okay, let me say it in Yorùbá. Ṣé ní àwọn gba ẹlòmíì, some people say that I know Baba Oshoffa, I know the source essential. You don't know, some people did not know. You don't know the reason why. Màá sọ fún yín bí àwọn gba wọn ṣe wọnú Celestial as at today, because tó bá lọ sí Benin, tó wọnú, tó wà máa béèrè kí ló ṣẹlẹ̀, àwọn àgbà sọ fún ẹ reason why tó ní Baba Oshoffa ṣe àṣẹ. He now order the churches that this drum that all these local people are using, even in their shrine, so that when you are playing, you will use it to catch them and come to you, so they will not fight you again. When they are beating it, they are not coming into the church. Into the church. They now reduce the tension.
Ó fẹ́ túmọ̀ àwọn agbáhùn ẹ̀ fún yín ni. Bon, ẹ jẹ́ kí n wá ṣàlàyé bó ti ibi tó dé yẹn. Àwọn agbáhùn tó sọ yẹn, ìtumọ̀ ẹ̀ ni wípé nígbà tí bàbá Ọ̀ṣọ́fà tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tó kúrò nínú igbó, ìlú àkọ́kọ́ tó bọ́ sí, ó ṣiṣẹ́ ìyanu kan níbẹ̀. Ìlú àkọ́kọ́ yẹn, àwọn ìlú tí àwọn èèyàn tẹ̀ ń lù tán tí mo Jésù ẹ́, ìyanu ṣẹlẹ̀ ẹ́. Ìyanu tó ṣẹlẹ̀ yẹn, àwọn náà lùlù yẹn láti lè yin Ọlọ́run lógo wípé yes, láti lè ọkọrin Jésù. Wọ́n lùlù yẹn láti lè sọ pé bàbá yìí o, Ọlọ́run gba iṣẹ́ ìyanu, iṣẹ́ àpapọ̀ yẹn wá sílé ayé mi.
Ẹ jọ̀ọ́ olùṣọ́, ẹ má bínú. Ó jọ pé àwọn èèyàn yín wọn ò mọṣẹ́ ribiribi tẹ́ ń ṣe fún wa ń bíbá. Ẹ bá tú ariwo yẹn kọ́ ọ̀pẹ yìí. Ẹ jọ̀ọ́, ó má dàbẹ́ ni pé àwa dá wà lálẹ́ o. Ẹ bá wọn sọ̀rọ̀ sípò ẹ̀ ojú wọn ti ń le ju ohun tá a bá wá bí lọ. Olùṣọ́ jẹ́ fún wa níwọ̀n tó.
Ohun tó yẹ kó
Ó yẹ kẹ́ mọ̀, ẹ jọ̀ọ́, nobody should water anyone. Ọlọ́run ló ṣàwájú tiwa. Ẹni báwọn náà padà sí nǹkan tí mo sọ ṣó yàtọ̀. Nítorí pé ẹ pẹ̀lú mi, ohun tó pọ̀ jẹ yẹn ní bàbá Ọ̀ṣọ́fà náà fi mú wọn o. Mú mi dúpẹ́ dáadáa tẹnu wọn. Ara ìyẹn ẹ tí lè mú mi nílẹ̀ yẹn o.
Ó ti ẹ máa ṣe lọ́wọ́, ẹ máa lọ kó tí wọ́n sọ̀rọ̀ pé kí ló mú wọn náà, torí pé lókà ìlú wọn yẹn lọ́lù òun náà fi pè wọ́n wọlé, ó ní bàbá yìí sọ.
Hallelujah. Olúwa wà pẹ̀lú wa. Olùṣọ́, lọ́rọ̀ kan, ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé orúkọ yìí ti lọ. Ẹ̀yin lẹ kó òjọjọ tó ti ní sí.
Ẹ má jẹ́ agbọ́ kankan lẹ́nu èèyàn kankan.
Ẹ́ bó ṣe wá
Ọmọ ìgbé ẹ má ṣe gbé o.
Bó ṣe wá ń lọ báyìí tí olórí ìjọ pátápátá ó rán wa sọ́dọ̀ yín pé ẹ lọ gbọ́ ti ẹnu ẹ̀ wá, tó ti yé yín sí ẹ màá fẹ́ kí lórí ọ̀rọ̀ yìí tí a bá padà á jíṣẹ́ fún bàbá, bàbá á tẹ̀ pè yín, tó ti yé yín sí, bàbá àti ọmọ, ọmọ àti bàbá, tó ti yé yín sí ẹ. So ẹ̀ẹ́gbọ́n tí bàbá fẹ́ sọ fún yín, ẹ̀yin àti bàbá ẹ jọ sọ̀rọ̀. Pọ̀túnká tí èmi kàn fẹ́ ni wípé hallelujah, tí àtúnṣe bá lè wà ẹ́.
Who are the people that are talking? What's wrong with you people? Ẹ lọ kó bá jáde.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí fóònù wa.
Ẹni tó gbé ẹ̀kọ́ jáde kò tí ẹ respect ẹni. Ẹgbọ́n kí náà ara wọn náà ni.
Ẹ gbọ́
Nínú Ara yín ni.
tí ara wa bí. Ẹ rí bàbá tó ti yé nísìnyí, ẹ jọ sọ̀rọ̀. Ibi tí àtúnṣe bá wà, ìṣàtúnṣe ìjọ yìí sì máa yẹ ìdí bẹ́ẹ̀ lọ. Tó ti yé nísìnyí, ó má di wípé ah, bàbá yẹn, ohun tó gbìyànjú pé òun fẹ́ ṣe nígbà tí àwọn èèyàn tẹ̀lé sọ sí, torí oríṣiríṣi là ń gbọ́, tó ti yé nísìnyí, ẹ lọ sí kó wá bá bàbá ọ̀tún. Ìmọ̀ràn kan ni mo fún yín. Ẹ́ bàbá ò kì í jẹ́ kí ọmọ oṣù rẹ̀ ẹ́ kí ẹ ń gbọ́n tí mo sọ, gbogbo yóò tẹ̀ ní wọlé. Bàtí adé ìbàyí sọ sọ̀rọ̀ kan, ẹni kò sí ẹni tó mutí lórí bíbá yìí.
Wọn bí ọ̀nà.
Àbí?
Àníwá anẹ́gbà ní
Ohun tí ẹ sọ yẹn, Ohun tí ẹ sọ yẹn, má wọ ohun tí ẹ sọ yẹn, àwa tún ṣe ìwádìí lórí ẹ̀.
àníwá.
Ẹ́ ìjọ tí ẹ bá ń ṣe nǹkan, àwọn olè má wà báyìí láti wá gẹ́tì tó tọ́ pé ẹ mutí. Number one, ẹ́ ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ohun tí àwọn èèyàn ń fà yọ pé àwọn tó ń kọrin wọ̀nyí, àwa Celestial wà bí o. Ẹ́ irú àwọn yẹn, àwọn tó ń jó lẹ́yìn wọn, àbí pàfọ́mà tóun náà ń pàfọ́mà Celestial ni wà láwà níbí nísìnyí, ilé wà láti sọ̀rọ̀ ká tó. Àwọn èèyàn wá ń wò wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀ níbi tí ṣọ́ọ̀ṣì wà, tí àwọn ọmọ tí bí wọn yẹn ti mọ̀ wọ́n nà á.
Ẹ wọ́n lè wá. Kò kí ń ṣe bí.
Ṣé ò ní wá àbí pẹ̀lú?
Bàbá, àwọn gangan ló máa wá, àwọn gangan làwa fẹ́ ẹni pé wọ́n ò ní ṣe kankan. Ìta mo ti ṣe public crusade, mo hallelujah, mo ti ṣe public crusade níta gbangba níbi ẹ̀yẹ several times. Èmi àgbébọ̀ àgbègbè máa lọ bá wọn jẹ́ convert lọ́nà dẹ̀ change. Èmi àdúró àdẹ̀ ẹ má dàdúró, ẹ má fún ọlọ́pàá ní wàhálà, ẹ má fún ìjọba ní wàhálà. Gbogbo nǹkan tẹ́ ẹ mú yẹn kì í ṣara ẹ̀. Dádì, pẹ́pẹ́ nìyí, mi ní ìdásí mi ìdásí ẹ kúrò fún mi. Pẹ́pẹ́ nìyí tí má parọ́ pé mi àti Ọlọ́run. Mélòó mélòó wọn, wọ́n pọ̀. Ìṣẹ́ bá wo pa obìnrin, ẹ bá wo youth coordinator wa, ẹ pé St. Janet ló wá wò.
Tó di coordinator lẹ́nu, bàbá ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, kérúbù ni bàbá ẹ̀. Eléyìí tó jẹ́ media mi, bàbá ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, kérúbù ni.
Convert ní gbogbo wa.
Aláàjì lòun. Ìdí ẹ̀ la fi kó gbogbo wọn jọ tọ́lẹ̀ di Celestial lẹ́nìí.
Àgbọ̀mọjọ níjọ.
Àgbọ̀mọjọ níjọ.
Ara rẹ̀ dúró. Ọlọ́ṣọ́ àmì wa.
Ìtọ́jú ẹ̀mí ṣe gbọ́, gbogbo àwọn aládùúgbò sì máa lọ sí ẹ máa ní wọn máa kí mi ní bàbá ọmọ, bàbá ọmọ, bàbá ọmọ àdúgbò, bàbá ọmọ. Kò sọmọ kọ́mọ kan tó wà láti ní 7 years. Tí ìbàjẹ́ kan bá wà, mo fẹ́ sọ fún ẹ media, wọn á gbé jáde. Ẹ gbọ́, kò sóhun tó bò láṣìírí o. Tá a bá ṣe ìbàjẹ́ kan láti 7 years, nínú àwọn tó ń ṣe é, wọ́n á gbé jáde. Bàbá, iṣẹ́ epo lèmi ń ṣe. Iṣẹ́ epo lèmi mi ò bó de bí o rẹ̀ ṣe kéré tó yìí, kò sígbà tí Kétu fẹ́ nu ṣe nǹkan tó bá pè mí tí mi náwó sí. Mi ń ṣara wọn, mi ń ṣara pé bóyá mo wà ní Nàìjíríà.
Kí lẹ sọ mẹ́rin?
Kútọ́nù ni mo wà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àjàṣẹ́.
Ṣé ẹ rí ibi tí ẹ sọ yẹn?
Ẹ.
Mo mọ̀ pé ègún nìyẹn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Mi ń ṣe ègún.
Ègún nìyẹn.
Bàbá mi ń ṣe ègún.
Ègún nìyẹn.
Ìjẹ̀bú ni mí, ọmọ Dábìrì ni mí, ṣùgbọ́n mo ṣe kékeré níbẹ̀.
Ẹ ṣe kékeré ní Kòtónú.
Mo ṣe kékeré níbẹ̀, mo níyàwó bẹ̀, ọmọ wà ń bẹ̀, ìyàwó mi wà ń bẹ̀.
Ọmọ Ìjẹ̀bú nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Hallelujah.
Hallelujah, sir.
Ṣé ẹ rí ibi tí ẹ sọ̀rọ̀ sí yẹn pé ẹ kì í ṣe ara wọn nìyẹn? Ẹ má jẹ́ ká sọ pé.
Ìdí ni wípé Pressure yẹn ti fẹ́ pọ̀ jù.
Ní sùúrù. Ní sùúrù, ní sùúrù.
Tó bá wá, daddy, mò ń bọ̀, tó bá wá bá mi láti ilẹ̀ bẹ́ẹ̀ ṣe wá bá mi yìí tí wọn ọ̀tá méjì kí méjì mi mo mọ̀ máa sọ, ẹ̀mí mọ́ ti sọ wípé ẹ máa wá o, ọ máa ṣe oríṣiríṣi o, ṣùgbọ́n kí n tẹ̀lé pé ẹni tó bá ti pọ̀ jù, bàbá Ọ̀ṣọ́fà ó ní, bàbá Ọ̀ṣọ́fà sọ pé òun á mọ̀ nǹkan tó máa ṣe fún tí bá parọ́ má bẹ̀rẹ̀ ní mọ́jú tó ṣe òun nìyí. Kí ẹ bàbá Ọ̀ṣọ́fà dá láàrin gbogbo wa, tí ò bá fún mi láṣẹ, mo náwó sí pẹpẹ yìí. Tí ò bá fún mi ní àṣẹ kí n tẹ̀síwájú, kí bàbá Ọ̀ṣọ́fà kó ṣe kí ni, kó dá láàrin.
Ẹ jókòó, ẹ jókòó.
Torí pé mo pé mo ń ṣe ara mi, ìbéèrè owó kankan lọ́wọ́ anybody.
Ẹ jókòó.
Mi ì fi Celestial gbowó, mi ì fi gba owó lọ́wọ́ anybody, mi ì tẹ̀ ṣe atrocity.
Ẹ jókòó, ẹ jókòó.
Ó tún gba bàbá wọn, ó ní ilé tí mò ń gbé, mo 250 million kọ́, ó gbà lọ́wọ́ mi. Ó mo sọ fún yìí, mo wó palẹ̀. Mi ì fi iṣẹ́ ọkọ̀ mi fi iṣẹ́ ìránṣẹ́ o. Iṣẹ́ mi wà lọ́wọ́ mi tó tó mi jẹ. Àwọn tó mọ̀ mí, ẹ lọ wo rẹ́ńdàsì.
Hallelujah. Hallelujah.
Kì í ṣe pé bóyá mo fi fún, bóyá mo no.
Hallelujah.
Mi fún anybody.
Hallelujah. Tí a bá kà wípé a kì í ṣe ara wa, ẹ ní rí mi bíbá ilé ni.
Kí ló nítorí Bàbá.
Lọ́kọ̀ ara wa nìyẹn.
Mi ṣe ara Kétu because ó yẹ kó wọ́n bá mi, pressure yẹn ti fẹ́ pọ̀ jù. Mi ṣe ara Kétu kótẹ́kì kótẹ́kì ó fẹ́ tó láti tí mi wá síbẹ̀. Mo dẹ̀ ro ti torí ọmọ papa Ọ̀ṣọ́fà tí bàbá ẹ̀ tí mo respect bàbá. Níjọ́ tó ti wá bí tó wá kí mi wà ní tọ́ṣọ, ah, nítorí ẹ̀wà pé ṣé wá bá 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 mo dẹ̀ ṣe bó ṣe wọlé, ah, mo fẹ́ ṣe báyìí, wọ́n ilé ẹ̀wà bá mi, ah, ó dẹ̀ respect ìjọ ẹ̀ ní, ah, bàbá ẹ̀ ṣe. Nígbà ló ti pè mí, mo fẹ́ sọ sí media nígbà yìí ló ti pè mí, mo sùn sínú church jẹ́ ẹni èyí ló jẹ́ one week. Ó dẹ̀ ní, ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, mo lè yà kábíyèsí, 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 àjọ máa ṣe ara ẹ̀gbọ́n mi, iyọ̀ nǹkan tó ń lọ yìí ti pọ̀ jù, kí n bá wọn yọ poster tó fi sínú kìíní kúrò. Tí bá lè ṣe kan pẹ̀sẹ̀ wọn, mo ti gbọ́, mo lè bá wọn media ẹ̀yọ́ kúrò.
Hallelujah. Ẹ Olúwa wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ fi níra wa. Tí ẹni bí ẹ ṣe wà nígbà yìí nísìnyí, tí nǹkan bá ṣẹlẹ̀, tí ẹ bá pariwo àbí nǹkan ṣẹlẹ̀, ẹni tó wà nítòsí ìlú máa gbọ́. Àbí aṣọ yé ló dáa jù. Ẹgbọ́n tí mo sọ fún yín, aṣọ yé ló dáa jù, kì í ṣe ní ọ̀la. Ìjọ tí ẹ̀yin kójọ nísìnyí, ọjọ́ ń bọ̀ tí rẹ̀ máa dàgbà. O sì kọ́ ìjọ yìí lórí Orí Kristi àpáta. Ẹyọ kan ṣo tí a mọ̀ nìyẹn. Ẹ́
Ẹ fi pẹpẹ sílẹ̀, wọ́n búlọ̀kù pẹpẹ.
Ìyẹn là máa wò.
Ẹ jọ fi pẹpẹ sílẹ̀, ẹ̀yin tá a sọ̀rọ̀ sẹ́jọ́.
Débi tó jẹ́ wípé tí ẹ̀ ń gbọ́.
Yes, sir.
Èyí tí àwa fi wá sí bíbà yìí, a kà á kún pé ó jẹ́ ara wa ni. Ẹ́ tó o bá ní o jẹ́ ara wa, kò náà wà ní kankan tó ti yé yín sí i. Ṣùgbọ́n a kà wípé ó jẹ́ ara wa, ó tẹ̀sí máa jẹ́ ara wa. Nítorí pé wájú ọ̀rọ̀ ló wà.
Ibi ilé òun Ilé.
Ní sùúrù, ní sùúrù. Ní sùúrù, aṣọ wo ló wọ̀ yìí?
Aṣọ Celestial ni.
Olúwa kó wà pẹ̀lú wa. Àwọn tí ó kó aṣọ yìí wọ̀, aṣọ Celestial ló kó wọ̀ fún un. Kí iṣẹ́ ẹ̀kọ́ bá lè ní iyì ní ìgbà tí ò ní sí. Ọlọ́run ò jẹ́ àìmọye olórí ló kú, ìjọ tó kú nìjọ yẹn kú.
Bẹ́ẹ̀ ni.
Tí yóò nílà bẹ́ẹ̀. Torí náà láti yára wa ní ọgbọ́n. So fún un tó ṣẹlẹ̀ yìí tó ti Olúwa ràn ẹ́ lọ́wọ́. Àwa wá láti wá wádìí òtítọ́. Ẹ tẹ̀ ti sọ̀rọ̀ bí nǹkan ṣe jẹ́ tó ti yé nísìnyí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, tí ariwo bá pọ̀ jù tó ti yé nísìnyí, ọmọ Ọlọ́run máa ń ṣe kí ni? Bàbá ló rán wa wá, àwa náà sì wá gẹ́gẹ́ bí agbógun ti ìwà búburú. So àwọn ọ̀rọ̀ kan jáde láti ẹnu yín tí àwa dì mú gẹ́gẹ́ bí ohun tí èso wípé àwa bìlú pé irú nǹkan bá ń ṣẹlẹ̀ bí báyìí, ọtí á lọ. Ẹni sùúrù, ẹgẹ́ tiẹ̀, ìwà búburú á lọ, àwọn èèyàn ṣe yàmàyàmà. Tí àwọn èèyàn bá tẹ̀ máa sọ̀rọ̀ ìjọ mímọ́ kò ní orúkọ mímọ́ ní pé ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá ni. Tí owó dùnrín ni mí, èèyàn ò mọ̀. Tí àgbà òsì ni mí, èèyàn ò mọ̀. Tí ibi kan ni mí, mi ò mọ̀. Ìjọ mímọ́, orúkọ ìjọ mímọ́ ló máa pariwo. Tó ti yé ní ẹ́.
Mo ní kò sẹ́ni tó mọ̀, ẹyọ kan náà ló pè wá.
So Olúwa kó wà pẹ̀lú wa. Torí ìdí yẹn, tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ wo nǹkan tó máa ṣe kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. So nípa àwọn tí ẹ gbé pọ̀ yẹn, àwa rí lórí Facebook tí ẹnìkan sọ̀rọ̀ wípé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwọn ń lọ síbẹ̀. Ṣé ti yé nísìnyí? Ẹni tí ọ̀wọ̀ bá yẹ, a gbọ́dọ̀ fún lọ́wọ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lójú àwọn irú bàbá nísìnyí yẹn mọ̀, á wò wípé ẹ̀yin gangan lẹ̀ ń fún ní agbára.
Mi ò tiẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ ṣé ẹ ń gbọ́n tí mò ń sọ? Ẹ ahẹ́n. So àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀, á máa ṣẹlẹ̀ kákàkiri, àwọn èèyàn wò pé ló ń ṣẹlẹ̀ gbọ̀ngàn. Ìdí tí ibùgbọ́n gbà tí mo bá rí sí, mo gbọ́ wípé ó sọ pé ẹ wá pé bóyá bàbá ńlá ẹnìkan kò lè káńsù kíní ẹ fún òun. Ahẹ́n.
Oníṣòwò kì í ṣọmọ Ọlọ́run, kò náà lè kà sí. Ó ní ìṣẹ̀lẹ̀ ẹ̀jọ̀, ó ti jíṣẹ́ fún òun, kó máa play ní ìṣẹ̀lẹ̀, òun ń ṣọmọ èṣù, òun máa win, òun máa convert. Tó bá wá di tó bá di ìṣẹ̀lẹ̀, ìyàwó ẹ̀ wọ́n fún àìkú ẹ̀ṣẹ̀lẹ̀ wọ́n nìdí.
Pàṣẹ gan bàbá àjọ ni mí.
Bàbá Pàṣọ, bàbá àjọ ní ìjọjọ mẹ́ta ni. Ó ti play ní Tẹ́jú Oṣó rí. Pàṣọ tẹ̀ ń sọ yìí, ó ti play Tẹ́jú Oṣó rí. Bàbá àjọ ni, ó ti play Tẹ́jú Oṣó. Ẹ lọ bíbá ìṣiṣẹ́ Oṣó lẹ́ẹ̀mẹ́ta. Pasuma tẹ́ ń sọ yìí, ó ti play Tẹ́jú Oṣó. Ṣé ti gbọ́? Tí ò bá ti yé eyín, ẹ lọ bèrè. Ó ti play Tẹ́jú Oṣó ní lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mejì. Ìyẹn ṣe ní ṣọ́ọ̀ṣì ló fẹ́ play ìdí ó tó wọn ní ṣọ́ọ̀ṣì mi. Ẹ jẹ́ ká lọ jọ́ wá lọ wò nínú àwọn ṣọ́ọ̀ṣì mi. Wọ́n bí anybody náà tó mú tí kò mí sìgá. Ẹ èmi gan fúnra ara mi, kí ni mo bá ṣe? Ìta ni máa ń tó ṣe tó dọ̀jà ara mi. Èmi ò gbé sójà, mi ì gbé mọ̀pó, ṣùgbọ́n kò sí ẹni tó lè bá mi ṣe, nítorí pé nǹkan tó bá mọ̀ ọ́ jẹ ni máa fi fún ẹ.
A máa ti géètì bí, a máa ti géètì bí, géètì kan ló wọlé.
Àmì 35.
Ẹ jẹ́ àlọ́ dáàbì, mo kàn fẹ́ fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ àlọ́ wò ó.
A máa ti bí ìgbà yìí.
Hallelujah. Olúwa wà pẹ̀lú wa. Bọ́n mo bẹ̀yìn, ìjọ yìí máa gbèrú sí i, orúkọ yìí á máa pọ̀ sí i. Lórí pé bàbá yẹn tó ń bọ̀ tí ariwo ti ta lọ́tùn lósì, tí ẹ gbọ́ tí ariwo
Ní ṣọ́ọ̀ṣì mi tó bá ti fọ́ múbà la máa ń pè.
Tí
Bá ní discipline ṣẹ́yìn lè ṣe ṣọ́ọ̀ṣì.
Hallelujah.
Ẹni fẹ́ kí ọmọ yẹn lọ sí ọba yẹn lọ.
Tí ẹ gbọ́ tí mò ń sọ fún yín? Tí ẹ ń gbọ́? Ariwo ti ta kákàkiri báyìí tí àwa fi wá pé ìjọ mímọ́ nìyá àti fẹ́ korúkọ ẹ̀ kó bàjẹ́. Tá a bá fẹ́ kó bàjẹ́ ní ẹ̀rí wa ń bì ẹ pé ìgbà míì máa sọ wípé tó o bá ń jó
Àwọn ẹ̀ tó ń wò rẹ̀.
Ẹ ẹ jẹ́ kó máa jó.
Tó máa
Máa wò ẹ kó lè jó, kó máa náwó fún ara ẹ̀, kó tẹ̀lé máa ròyìn ẹ̀rí pé irú ẹ̀ wà, èèyàn ò tẹ̀lé dá sí rárá. Ṣùgbọ́n dúpẹ́ pé tí yóò rí bẹ́ẹ̀. Wá pé tí ń bá rí bẹ́ẹ̀ ni ó ṣe é ṣe ká mọ̀ wá sí bíbá ẹ̀ a ní ẹ jẹ́ kó máa jó lọ.
Èèyàn yẹpẹrẹ ni.
Tó ti yé nísìnyí. Ṣùgbọ́n tí wọ́n bá wá sọ́dọ̀ yín, tẹ́ ti ní tẹ́ mọ̀ wípé wọ́n sì ń ka arákùnrin yìí gẹ́gẹ́ bí ọmọ Celestial. Ẹ lọ wádìí lọ́dọ̀ ẹ̀ láti bẹ̀ ohun tó tẹ̀ máa ba orúkọ yín jẹ́, Olúwa ń jẹ́ kó rí. Màmá pè lọ́wọ́ yín pé gbogbo bẹ́ẹ̀ tí bókìní ẹ̀ tẹ̀tẹ̀ lọ nísìnyí tó ti nísìnyí, gẹ́gẹ́ bí láti lè fi jẹ́ kí bàbá wa mọ̀ wípé ọmọ mi lẹni tó wà nígbà yìí, kí lẹ̀ rí pé ariwo tó ń lọ yìí, kí lẹ̀ rí pé o lè
Wọ́n tí mo rò pé mo lè ṣe sáré tó bá fẹ́ wá o.
Ẹ̀jọ́ ẹ jẹ́ ká gbọ́.
Tó bá fẹ́ wá o, má kọrin ọ̀mùtí, má kọrin àṣàkáṣà, má dẹ̀ wà burúkú. Orin Ọlọ́run, orin ìjọ mímọ́ tó máa fi pèèyàn wọlé, kì í ṣe tó máa fi léèyàn jáde. Tó máa fi pèèyàn wọlé, máa ní à ẹ̀mí Ọlọ́run wà lára ẹ̀. Tó bá dọ̀la tó náà di tó di sínú evangelist nígbà yẹn kò sí bí ìyàwó ẹ̀ wòlíì ni, ìyàwó ní ẹ̀ first wife tó bímọ fún wòlíì ni, ọmọ Celestial ni. Irun orí ẹ̀ á sọ fún pé kó ṣe é, kó má dá irun orí ẹ̀ wá bí. Ṣẹgbọ́, má dá irun orí ẹ̀ wá bí, má dẹ̀ bọ́ sórí stage kó wọ ṣòkòtò ẹ, kó tó ẹ kó ságì àbí àti ṣòkòtò kó bọ́ ṣòkòtò ẹ̀ àdẹ̀ nígbà kó gun stage, kó gun speaker láyé. Tó bá dẹ̀ ti ń bọ̀, àwọn tó fẹ́ kó sẹ́yìn, àfẹ́ gbó, àfẹ́ sìgá, sójà 30 làwọn gbà, truck sójà ni. Ẹni tó fẹ́ ṣe nǹkan, àwọn èèyàn inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ti ara ẹ̀mí àti gbogbo sẹ̀lẹ́jà kò ní wálé. Ìdí ẹ̀ ni wípé òun ni èmi máa ń fún wọn lófin. Ìjọ tí màláìka tó fẹ́ wọlé kí mo ṣe.
Alẹ́dànù ni kọ́kọ́ lọ jókòó, màláìka àwọn làgbà last year.
Ó ní ó ṣe bọ̀ gírígírí ẹ ẹ níbo ní bọ̀ lọ jókòó. Ṣùgbọ́n òun ò fẹ́ sọ fún yín pé dàbí èmi kàn máa bẹ̀ yín, mo máa bẹ̀ yín, mo máa fọlọ́run bẹ̀ Celestial lápapọ̀, ẹ support mi. Tẹ bá support mi, ẹ rí nǹkan tí mo sọ, ẹ rí nǹkan tí mo sọ. Bẹ́ẹ̀ sọ pé ẹ̀ bá tìjà nínú bá tìjà wa, ṣùgbọ́n ẹ support mi. Tá a bá support ara wa, wọ́n ti gain àwọn ọmọ wa lọ púpọ̀, wọ́n ti mú gbogbo àwọn ọmọ wa lọ púpọ̀, gbogbo àwọn dáṣe sí gbogbo àwọn ọmọ wa lọ. Nígbà tí tó lè mi bá bímọ, tọmọ mi náà ò ṣe sẹ̀lẹ̀ tó lọ Redeem, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́àgùtàn ọmọ wa ti kọ́kọ́ lọ lùlù láàárọ̀ nísẹ̀lẹ̀ ní Redeem ní gbogbo inú ayé ìwà padà, wọ́n máa bọ̀ lọ́sàn-án nírọ̀lẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ àjókòó kárò Celestial. Níbo lójú wa wà? Níbo lẹ́yìn mo ní gbogbo wa wà? Àwọn ọmọ wa ti lọ, wọ́n ti ṣàkó lọ. Tálẹ́ fẹ́ fi lélẹ̀ fún lọ́la nígbà tá a bá pè wọ́n padà?
Hallelujah. A ti wá síbí, a tẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín.
Àṣẹ wà lábẹ́ àṣẹ. Bàbá tó rán wa wá, kí n sọ pé bàbá tó fẹ́ràn yín ni, torí tí ò bá fẹ́ràn yín kò ní sọ wípé kó lọ síbẹ̀. Màá sì fẹ́ kí ìrẹ́ náà kó hùwà bí ọmọ tó fẹ́ràn bàbá tó rán yà sí ẹ. Tó ti yé nísìnyí, kí àwọn ènìyàn wọ́n máa sọ ìjọ mímọ́ lẹ́nu. Á padà àjíṣẹ́ fún bàbá pé báyìí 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 lẹ sọ. Tó ti yé nísìnyí, bàbá á tẹ̀ pè ẹ́ láìpẹ́ yìí. Tó bá ti pè ẹ́, kẹ wá kẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lú bàbá, kí àwọn èèyàn á rí wípé ọmọ tí bàbá ránṣẹ́ sí ó tẹríba, ó wá sọ̀rọ̀ bàbá, ó tẹ̀ sọ̀rọ̀, àwọn èèyàn sì gbọ́. So Olúwa wà pẹ̀lú yín. Mo gbàdúrà wípé a ò ní jó tẹ́. Ẹni tí bàbá bá sì fẹ́ ló ń bá wí.
So ló máa ń pè.
Tó ti yé nísìn, ẹni tí bàbá bá sì fẹ́ ló ń ṣe kí ni? Ló ń pè. Olúwa wà pẹ̀lú yín. Nítorí ìdí yìí, gbogbo ẹ̀yin ọmọ ìjọ, hallelujah.
A máa ń dáṣà kan ní Goshen.
Ohun tó bá máa bà orúkọ jẹ́, ẹ jọ̀wọ́ ẹ sowọ́pọ̀ pẹ̀lú bàbá kó má wáyé. Tó ti yé nísìnyí, ẹ jẹ́ bí ẹ tètè jẹ́ ọmọ ìjọ tí ẹ wà pẹ̀lú ẹ̀ yìí, ẹ jẹ́ ọmọ ìjọ tó máa gbé Celestial ga. Ẹ jẹ́ olùmọ̀ràn tòótọ́. Wọ́n ní ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Ẹ má jẹ́ kó yọ o, torí ìgbà míì tẹ̀sẹ̀ ọ̀dọ́ bá lọ, orí ẹ lè túká o.
Lè túká, lè fọ́ pẹ́ gẹ́gẹ́.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ni wípé tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ bá ń yọ, àgbàlagbà ṣe dára jẹ́ pé tètè bọ́ síbí, má ṣubú. Tó àwa sí bí báyìí kí wọ́n má ta orúkọ burúkú sórí ìjọ yìí àti Celestial yìí. Olúwa sì ràn yín lọ́wọ́, Olúwa fún yín ṣe. Ṣùgbọ́n mo tún sọ fún olùṣọ́, bá a ṣe ń kúrò bí báyìí.
Olùṣọ́ patron ní mímì tí ṣe olùṣọ́ mi mo ṣe ń ṣiṣẹ́ ara, mo kàn fi ń túnjọ Ọlọ́run ṣe mí tí ṣe olùṣọ́.
Tó bá tá a bá ti ń kúrò bí báyìí tí ẹ̀ ń gbọ́ ẹ́, mo bẹ̀ yín lórúkọ ti Jésù, ọgbọ́n tí o máa fi ṣe àjọ̀dún tó ń bọ̀ yìí, tí agbára tí o máa fi ṣe é, tí orúkọ burúkú ò ní ta ìjọ yìí, Olúwa fi fún ẹ. Gbogbo tó tẹ̀ tí ń káàkiri bó o ṣe lè ṣe é, tí àwọn èèyàn rí pé kò rí bẹ́ẹ̀ mọ́, tó ti yé nísìnyí, Olúwa fún yín ní àtúnṣe ṣe. Ó ti gòkè oníṣubú o. Àwa síbi ìjà tí a bá wá síbí báyìí, tẹ́ ẹ bá rí dandan nǹkan tí ẹ sọ yìí mo fẹ́ ṣe, a ò lè mú ní tipa o. Ẹni mo kàn ń sọ ni kí àwọn èèyàn má rò wípé torí pé a ti wá yẹn àbá no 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 no, ó yìí sì láti mú ẹ̀sìn lọ sódò. Àbí ọ̀dọ́ bá ní kò mú mi, tó bá ní wò mú wò mú, ó mú ni ó dà á fi ẹlẹ̀. Àbí so tí yóò ti rí bẹ́ẹ̀. So ní orúkọ ti Jésù, àwa máa lọ. Tí bàbá bá pè yín, èmi náà máa wà bẹ́ẹ̀ jọ yẹn. Àwọn tó máa tẹ̀lé yín, kẹ wá sọ̀rọ̀ bàbá. Tó ti yé nísìnyí, kó wá ṣàlàyé fún bàbá. So màá fẹ́ kó wá ṣàlàyé fún ara yín nísìnyí, kó sọ wípé o bàbá àti wá síbí, kí bàbá kó má bínú fún gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ìwọ fún ara ẹ̀, òun wá, òun bọ̀ láti wá ṣàlàyé fún bàbá o.
Ká tó kúrò. Ọ̀ya, ẹ̀sùn.
Wọ́n ní kẹ́ sọ ọ̀rọ̀ yẹn.
Ẹ bọ̀ sọ́dọ̀ bàbá mi ò sọ ọmọ burúkú o, wọ́n bọ̀ sọ́dọ̀ yín.
Daddy, ẹ má bínú sá. Ìjọ mímọ́ ní bàjẹ́, ojú òde ní tiwa. Sẹ̀lẹ̀ náà lọ bí àwa sí bọ́ọ̀lù tó fẹ́ play ní Ìmẹ̀kọ this year, tó fẹ́ play ní Ìmẹ̀kọ, bàbá ń bọ̀ ń bẹ̀. Bàbá ló tún pẹ̀lú àwọn tó wọ́n sí ẹ̀, bàbá ló gbówó lẹ̀. Èmi pẹ̀lú àwọn ọ̀gá mi, bàbá ilé testify olùtẹ́ mẹ́lò bẹ́ẹ̀ mẹ́ta tẹ́ ti rí mi ní ọ́fíìsì tí mo wá ń sọ ìpè síbẹ̀. Ẹ́ mo máa ń wá síbẹ̀, máa ń bẹ láti gbé ya ẹjẹ́ àlọ́ sọ pé sí Kétu, àdé ń sọ pé síbẹ̀. Ẹgbọ́n sà, nígbà tí wọ́n tún fẹ́ ṣe ìkórè international tó tún mú kíní wá síbí, àtún lọ síbẹ̀ bọ̀. Tó bá di bọ́ọ̀lù ìmẹ́kọ̀tà tún fẹ́ play, bàbá ẹ rí post wọn. Àwọn amẹ́kọ̀ọ́ àtúmọ̀ wọ amẹ́kọ̀ọ́ sí síbẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ rere là á pè yín, àwọn onígbè ní ọmọ burúkú o.
Àwọn òrìṣì ọ̀bá fún
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.